Àwọn dókítà wa, wọ́n ti lọ sókè òkun tán. Àwọn nurses wa, wọ́n ti lọ sókè òkun tán. Wọ́n ní pé àwọn ní better offer, ètò ìlera ibẹ̀ yẹn ó dáa ju ètò ìlera ti Nàìjíríà lọ. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ sọ sórí ọ̀rọ̀ yìí? Torí ó dà pé lọ́sọ̀ọ̀sẹ̀, ó tiẹ̀ ní nǹkan tó ń gbé sórí social media ń sìn, ojú la rí àmẹ́ni tó ń lọ UK, gbogbo wọn wọ́n ti lọ tán. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ sọ sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ṣé rí, a ní láti mọ ìyàtọ̀ láàárín ìwòsàn àti ìlera.
Ìlera.
Ìlera ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni ó wà tí ayé tó ń fayé lé wa lára lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìlera yẹn nígbà míì ó lè máa jẹ́ pé ara máa wó yín àbí pé kí ara yín máa yà, àmọ́ kí oríṣiríṣi nǹkan kan máa ṣẹlẹ̀ sí yín. Kó tó ṣe ń pè ní ìlera lọ́dọ̀ tí wọ́n ní pé kò ṣe gbogbo ìgbà ni ara yín ò ní yá kẹ́ tó lọ sí ilé ìwòsàn. Àmọ́ tí wọ́n tí a bá ń sọ̀rọ̀ pé òkè òkun, kò ṣe òkè òkun kan ló wà o. UK yàtọ̀ sí America, America yàtọ̀ sí Canada o. Irú Canada ń sìn, ìwòsàn ọ̀fẹ́ ni. UK náà, ìwòsàn ọ̀fẹ́ ni. Àmọ́ tẹ bá fẹ́ lọ sí ilé ìwé, wọ́n lè ní pé kẹ́ san àwọn owó kan tẹ́ ẹ bá jẹ́ àwọn aráàlú yẹn. But gbogbo wọn ni wọ́n ní ètò fún ìwé ilé ìwé gíga àbí ilé ìwé kí ilé ìwé tí wọ́n bá fẹ́ lọ. Láti pé ẹ wá láti kindergarten ni o ti lọ dé secondary school ní America, ọ̀fẹ́ ni. But tẹ bá fẹ́ wá lọ sí ilé ìwé gíga, university tí wọ́n ń pè ní college, ó lè ná yín lówó. But àwọn owó tó máa ná yín yẹn gan, àwọn ti ṣe tán láti yá yín lówó. Wọ́n á ṣe àṣepọ̀ pé èèyàn yáwó, àwọn owó mìíràn ọ̀fẹ́. Wọ́n á ṣáà make sure pé gbogbo àwọn ọmọ ìlú wọn, wọ́n ń lọ sí ilé ìwé. Ètò táwọn ti ṣe ni pé tó bá ti di ọ̀rọ̀ àwa Africans, èèyàn dúdú, wọ́n máa sọ fún yín pé, "Ẹ má fún wọn lọ́fẹ̀ẹ́ o." Àwọn tí wọ́n ní ká má rán nílé ìwé gíga náà kọ́ ló ń ṣe doctor sí ni tó ń kó lọ sọ́dọ̀ wọn. Tó bá yẹ pé a kọ́ wọn nílé ìwé tá a fún wọn ní ètò ọ̀fẹ́, tí irú àwa ò bá ní ètò ọ̀fẹ́ tí Awólọ́wọ̀ fún wa, a lè jókòó lẹ́gbẹ̀ẹ́ yìí pé àwa máa ta igun lọ́fà nínú igbó ni. A mọ̀. But nǹkan tí ó ṣe pàtàkì ni pé kí orí èèyàn dúdú kó pé wípé àwọn òyìnbó wọ́n ti lọ. Wọn ò dẹ̀ fẹ́ nínú ọkàn wọn pé kí a catch up pẹ̀lú wọn, pé ká lè lé wọn bá.
Jù àwa lọ.
Torí ẹ̀ náà ṣe ń ṣe oríṣiríṣi ọgbọ́n àrékérekè láti rí pé a kúrò níbi tí a wà. Díẹ̀ la ṣe need àwọn olórí tí wọ́n mọ àwọn àṣírí yẹn.
Wọ́n dángájíá.
Tó ń dángájíá pé, "Ẹ wá, ẹ máa rán àwọn èèyàn wa lọ sí ilé ìwé o." Torí àwọn tá rán lọ sí ilé ìwé tán ní ká máa rán lọ sí ilé ìwé náà ló di doctor. 8,000 doctors náà ti kó lọ in the last 2 years. But ọ̀rọ̀ mìíràn tí mo tún fẹ́ sọ ni pé ẹni ń sá lọ, àjèjì ni nílùú ibòmíràn.
Nílùú Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe sá lọ náà lẹ́lòmíì máa sá padà wá. Because ẹlòmíì kan ń gbọ́ lásán ni pé UK dá o, America dá o. Wọ́n ò fi kún pé òtútù wà níbẹ̀. Nígbà míì fún oṣù 6 tó tútù bá mú yín mọ́lẹ̀, ah, yà, yà, yà.
Ẹni lè ṣe nǹkan Òtútù December lásán gan, à ń faradà ní bíbá yìí.
Ẹ ní lè ṣe nǹkan kan. Àwọn òtútù December yàtọ̀, ó ṣe harmattan là ń sọ yìí o.
Tó bá wá fẹ́ lọ síbẹ̀ yẹn ńkọ́?
Eléyìí wá yàtọ̀. Àti pé ọwọ́ tó ń fi ń ṣiṣẹ́, iṣẹ́ máa ń pààyàn lára. Ọwọ́ tí ẹ lè ní gbogbo, ẹ lè ní mọ́tò, ẹ nílé o, àmọ́ kò ṣe ti yín.
Màmá sanwó tax.
Wọ́n máa sanwó. So kò sí nǹkan àjò dàbí ilé lọ́jọ́kọ́jọ́. Torí ẹ̀ làwa ṣe ń fẹ́ tún ìlú tiwa ṣe. Irú èmi tí mò ń bá yín sọ̀rọ̀, mo ti lo 20 ọdún l'Amẹ́ríkà. Kò sí nǹkan tí mi ò tíì rí rí. Mo ti bímọ, mo fẹ́yàwó síbẹ̀. Àmọ́ lọ́jọ́kọ́jọ́ tí mo bá dìde, máa wò pé, tí bá ń kọjá tọ́nà bá dá, dàbí pé kí n kàn ní pé ọ̀nà yìí ó máa lọ sí ìlú mi. Bí pé kí èèyàn gbé ọ̀nà yẹn ni. Kí èèyàn wrap ẹ̀ sínú aṣọ kó máa gbé bọ̀ Nàìjíríà. Tẹ bá rí hospital tó da, wọ́n ní, "Ah, báwo la ṣe lè ṣe irú hospital báyìí sí Nàìjíríà?" Because ẹ wo irú ìlú India tí wọ́n ń ṣèrànlọ́wọ́ fún ìwòsàn fún Nàìjíríà.
Nàìjíríà.
Ẹ mọ iye tó máa ń gbà lọ́dọọdún tó ń rí pa látọ̀dọ̀ wa. Ẹ wo èèyàn 200 million tó wà níbí báyìí. So tí wọ́n bá tún ìlú yìí ṣe, àwọn òyìnbó gan-an wọ́n á máa move wá síbí.
Bẹ́ẹ̀ni, tọ́ lẹ sọ.
Àwọn káàkiri, ṣe bí ayé ìgbà kan wà tó jẹ́ pé ìlú yìí títí lọ dé gate man, àwọn Ghanaians ló máa ń ṣe.
Wọ́n máa ní jerrycan, wọ́n máa ta puff puff, a máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. It's true now. Àwọn tẹ̀ tún fi wọ́n ṣe yẹ̀yẹ́ títí jẹ́ pé a tún lé wọn lọ tán pè ní Ghana must go. Àwọn báàgì tó wà yẹn, ìdí tó ṣe ń pè wọ́n ní Ghana must go ni pé anywhere tó bá ti rí àwọn ọmọ Ghana, ó yá, ẹ máa lọ. So wọ́n á fi báàgì yẹn, ẹrù wọn tó bá ní, wọ́n fi lé wọn lọ. But nísìnyí àwọn Nàìjíríà gan ò rí puff puff tà ní Ghana.
Níbi tí
Níbi tí wọ́n, àwọn tẹ̀ tí ojoojúmọ́ wọ́n ń ṣe Nigeria must go.
Nigeria must go.
Ìyàtọ̀ tiwa sí tiwọn ni pé àwọn Nàìjíríà tó ń ṣe Nigeria must go fún wọn tẹ̀ rí báàgì láti kẹ́rù sí. Torí kò sẹ́rù.
Kò sí báàgì.
Ọ̀rẹ́ rù kó wálé. So kò sí nǹkan tó lè dàbí ká ní ìlú tó dára.
Ó ga. Dára.
Tó bá ti di ẹni pé àwa ń sá lọ sí South Africa, tí wọ́n bá gún wa lọ́bẹ, tí wọ́n máa fi wá ṣẹ̀sín.
Máa fi lọ́kùlọ̀ lọ wá.
Ghana, Togo, Benin Republic, àwọn tó ń ṣe fíìmù, tí wọ́n bá ti lọ sí Benin, wọn ò lè edit fíìmù wọn torí kò sí iná ní
Nàìjíríà.
Àwọn tó ń ṣe music video, tí wọ́n bá ti lọ sí South Africa, wọn ò lè ṣe torí kò sí àwọn ètò tí ó dájú tí wọ́n lè máa fi ṣe music video wọn tó lè, tẹ́yìn náà máa wò, tẹ́ máa máa mírí.
nǹkan
So ìyẹn ni a ní láti gbà láyè mọ́. Torí ìlú yìí, wàrà àti oyin ló pọ̀ nú ẹ̀ rẹpẹtẹ. Àmọ́ àwọn tí wọ́n dá sí ìlú yìí, àwọn kẹ́ni-má-ní ni.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ni-má-ní ni wọ́n. Ìyẹn ńlá láti ṣe àyípadà orílẹ̀-èdè Nàìjíríà fún.
Tó, ẹ ṣé púpọ̀. Kó má dàbí pé ètò òṣèlú nìkan là ń sọ, ẹ jẹ́ ká tún lọ sórí ètò ìdárayá. Wọ́n ní lórí Big Brother, wọ́n ní pé kán jọ kí Nàìjíríà fáwọn láyè láti sọ pé ẹ gbọ́dọ̀ ṣe eré ìdárayá yìí mọ́. Ẹ jọ, ọ̀nà wo ni Big Brother fi ń dákún wàhálà tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní pé wọ́n ní báwọn obìnrin ṣe máa ń yọra sílẹ̀ kì í ṣe àṣà àti ìṣe wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ ní ó ń jẹ́ kí àwọn ọ̀dọ́ kán máa kọbi ara sí àwọn nǹkan kọ̀ọ̀kan tó yẹ kán kọbi ara sí. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni? Ṣé kí orílẹ̀-èdè Nàìjíríà kan fún àwọn ìjọba wa kan fún wọn láyè pé ó yá o, Big Brother, a fẹ́ rí yín mọ́ lórí àwòrán wa?
Ṣé ẹ rí, èmi ò kí ń wo Big Brother àbí BB Naija tí wọ́n ń pè wọ́n. Ṣé rí BB Naija yẹn, ó ti káàkiri gbogbo àgbáyé.
Àgbáláyé.
Amẹ́ríkà ló ti bẹ̀rẹ̀, Big Brother America. Nígbà tó yá wọ́n ṣe di Big Brother Africa tó fi dé Naija. Ibi tí wọ́n máa mọ̀ pé Nàìjíríà, nǹkan tó bá ṣà ti wọ Nàìjíríà ṣáá, ó máa di wàhálà ni. Àmọ́ a ti sọ yẹn, sọ̀rọ̀ sọ́tùn, ká tó sọ sí ọ̀nà òsì. Kò sí ẹni tó ní ẹ̀tọ́ láti sọ fún èèyàn nǹkan tó yẹ kó wọ̀. Nǹkan tó bá wù yín lẹ lè wọ̀ jáde nínú ilé. Àwọn bàbá bàbá tiwa gan tí wọ́n ń sọ pé àwọn ìgbà rẹ̀, àwọn ṣáwọn yẹn tiẹ̀ láṣọ, ewé kọ́ náà fi ń bora ni. Wọ́n tiẹ̀ ń wọ, nígbà táwa ń dàgbà ní eléyìí 1980 ṣì ní Ondo State. Tá bá lọ sódò, kò sẹ́ni tó ń everybody á kàn bẹ́ ludò ní àwẹ̀, a tún padà sílé àti ẹ̀ rí gbogbo irú nǹkan bẹ́ẹ̀. Nǹkan tó yẹ kó wá jẹ́ ìyàlẹ́nu fún wa ni pé kí ló dé tí ìjọba Nàìjíríà ń gba Big Brother láàyè ni pé ó ń ràn wọ́n lọ́wọ́ láti rí pé àwọn ìṣòro yín, ẹ kàn máa gbàgbé ẹ̀ fúngbà díẹ̀.
Ìyẹn tó bá tún yá, ẹ tún máa padà wá.
So tó máa ṣe Big Brother Nigeria, tó máa ṣe English League, European Championship, by the time tó bá ṣe gbogbo ẹ̀ tán, ọdún ti parí. Ẹ tún transfer ìrònú yín sí ọdún tó ń bọ̀. But nǹkan tí fẹ́ sọ ni pé tí ìjọba bá wà tí ó tó dájú, gbogbo yẹn ò tẹ̀ ní sí lára nǹkan tí kò sí nǹkan tó ń kọjọba pẹ̀lú ó ṣe Big Brother. Ẹ mọye channels tó wà lórí DSTV ni. But ẹ béèrè, àwọn wo ló ní DSTV? Àwọn South Africans ni. Ṣé rí, ìdárayá ni o, ètò entertainment tí kí ni Yorùbá ń pè entertainment náà?
Eré ìdárayá.
Eré ìdárayá ni o, àbí pé gbogbo yẹn wà fún àwa ènìyàn láti mú inú wa dùn ni.
Bẹ́ẹ̀ni.
So kò sí àyè láti máa sọ pé ìjọba ń lọ láti máa wo inú yàrá yín, kí lẹ̀ ń wò, channels wo lẹ̀ ń wò. Kò sí ẹni tó ní ẹ̀tọ́ láti dárú ẹ̀ dúró. Nǹkan tó bá wù yín lẹ lè máa wò, nǹkan tó bá wù yín lẹ lè máa wọ̀. Ìyẹn ò ní kí, ṣé wọ́n sọ pé, àlọ́ sọ pé kí ni ẹ̀tàn jẹ́ kóyin má dùn, àbí? Ẹ̀hẹn, tó bá bẹ igi, igi á rúwé.
Kò sí gbogbo àwọn ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ ránù pé èèyàn kan wọṣọ báyìí, tìjọba kọ́ nìyẹn. Regulation lè wà lọ́nà ìjọba pé okay, àwọn nǹkan báyìí báyìí o, bóyá à ń lọ sí ilé ìwé ni o, bó ṣe yẹ kí á múra kó máa dàbí pé, but ìyẹn náà ò ń ṣe nǹkan tí tẹ́ni ẹlòmíín wà tó jẹ́ pé aṣọ á wọ aṣọ tí ò tẹ́yín lọ́rùn, but orí ẹ̀ pé. Ẹlòmíín wà tó dẹ̀ ń wọṣọ tó ń bora torí wọn ò pé.
Pé.
Ẹ̀hẹn. Ẹlòmíín wà, ọ̀tọ̀ ní nǹkan tó wọ̀ ń tà, ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe lábẹ́ ilé. So gbogbo àwọn pé ká máa ṣàlàyé nǹkan tí èèyàn fẹ́ wọ̀ yẹn, ìjọba tí ò níṣẹ́ ló máa ń dá sírú àwọn nǹkan bẹ́ẹ̀.
Nísìnyí a máa wá sọ̀rọ̀ nípa ààbò orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tó ti jẹ́ pé ó pa àwọn èèyàn lẹ́kún púpọ̀, àtọmọdé ni, àtọ̀dọ́ ni, àwọn tó wà nílẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, oríṣiríṣi àwọn èèyàn ló ti pa lẹ́kún débi pé àwọn èèyàn takuntakun ní ilẹ̀ Nàìjíríà bíi Sunday Igboho, bíi Nnamdi Kanu, wọ́n ti faragbá ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó tún wá dé ibì kan ní títí dòní, àwọn ọjọ́ ajé ní ìlú Anambra wọn kì í ṣí nítorí ọ̀rọ̀ Biafra ò ṣe Biafra, wọ́n fẹ́ pínyà, wọn ò fẹ́ ṣe nǹkan, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè àwọn Haúsá náà. Àwọn náà wọ́n ń jà títí dìsín gan, a sì ń gbọ́ pé wọ́n sì ń para wọn, wọ́n ń kidnap wọn, oríṣiríṣi nǹkan ṣáà ń ṣẹlẹ̀. Sunday Igboho, wọ́n lọ sí ẹ̀wọ̀n, wọ́n ti yọ wọ́n báyìí nísìn, àmọ́ Nnamdi Kanu ṣì wà lẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́, kí lè máa ní sọ sí àwọn nǹkan báyìí lórí ààbò Nàìjíríà o, àtàwọn tó ti fara gbẹ́wọ̀n nítorí ààbò Nàìjíríà?
Ṣé mo oríṣiríṣi ààbò ló wà tí ó ń da Nàìjíríà láàmú. Ọ̀rọ̀ ààbò oríṣiríṣi ló wà tó ń da Nàìjíríà láàmú. Ọ̀rọ̀ ààbò ìlú, ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè, ọ̀rọ̀ ààbò àwọn aráàlú. Wọ́n yàtọ̀ sí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tí ó ti wà pẹ̀lú Nàìjíríà láti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni.
So àmọ́ àwọn olórí wa tí wọ́n ò mọ ọ̀nà láti ṣe, tí wọ́n mọ, tí wọ́n ní làákàyè láti yanjú àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n dá gbogbo ẹ̀ pọ̀. Òun ló ṣe ń dà wá láàmú bó ṣe ń dà wá láàmú. Ìdí tí a ṣe sọ pé ni pé ṣé rí ọ̀rọ̀ ààbò yẹn, ọ̀nà mẹ́ta ni a lè fi yanjú ẹ̀. Ìkíni ni pé àwọn tí ó jẹ́ ààbò àwọn ará ìlú tí ó ń fa ẹkún àti òṣè, a ní láti rí pé àwọn tí wọ́n ń dáàbò bo ìlú, àwọn security agencies wa, wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe. But àwọn náà ti wá di lára ìṣòro tó ń kojú Nàìjíríà.
Nàìjíríà.
Èmi inú wọn, àwọn gangan ló ń fà á. Torí nǹkan tó ń fẹ́ jẹ àti ọ̀rọ̀ pé wọ́n ń ṣe, ìmí ń gba rìbá nínú wọn, ìmí nǹkan owó tó yẹ kán fi ra àwọn nǹkan ogun, wọ́n á jí gbé. So ìyẹn kan. Ìkejì ni pé kí a bá ara wa sọ̀rọ̀ pé ṣé Nàìjíríà tí a wà yìí, ó dàbí kí èèyàn lọ ra mọ́tò ni kó má tún ṣe. Láti ìgbà tó ti rà, kó kàn máa repo sí, kó máa wá jáde, kó má ra táyà, tó bá dọjọ́ kan mọ́tò yẹn máa break down.
Break down.
Òun lọ̀rọ̀ Nàìjíríà. So ìyẹn lẹ ṣe rí pé àwọn Ìgbòho, àwọn Kánú, wọ́n sọ wípé ìlú yìí ò gbè wọ́n mọ́. Àwọn náà fẹ́ já, wọ́n fẹ́ kúrò nílùú Nàìjíríà. Nǹkan tá a lè ṣe ni pé ká pe gbogbo wọn pọ̀, kí ló tẹ̀ ń, kí ló ń Yes, kí ló ń pa yín lẹ́kún, kí ni inú yóò ṣe dùn lórí ọ̀rọ̀ Nàìjíríà?
Kí ló ń fà á?
Tó bá sọ tiwọn, tí a tún wá ṣe constitution tuntun, torí constitution tí wọ́n fi ń gbé Nàìjíríà nísìnyí, okùn ẹ̀ ti fẹ́ já. Ìyẹn ò tiẹ̀ ń ṣe constitution, kó yẹ ká pè ní constitution torí kò sí àwọn aráàlú Nàìjíríà nígbà tó ń ṣe constitution, àwọn ológun ló lọ ṣe constitution tó kàn ní pé okay, nǹkan tẹ́ bá fẹ́, ẹ fẹ́ o, ẹ fẹ́ o, nǹkan tẹ́ máa máa lò nìyí.
ló wà bẹ́ẹ̀ nígbà yẹn.
Èyí tó wá ṣe pàtàkì jùlọ ni pé ààbò tí gbogbo Nàìjíríà tí a ní láti ní ní ààbò pé ká níṣẹ́.
Iṣẹ́.
Yes.
Iṣẹ́ lóògùn ìṣẹ́.
Ààbò pé ká ní ohun tí a máa jẹ, ká ní ètò ẹ̀kọ́ tí ó lè máa fa ìlọsíwájú, ká ní mọ̀nàmọ́ná, ká lọ́nà. Tí gbogbo àwọn yẹn bá wà ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń fa Àìlábò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n á níṣẹ́ lọ́wọ́. Irú àwọn tí wọ́n lọ ń ṣe kidnapping, wọ́n ń ṣe armed robbery ní o, oríṣiríṣi ọ̀nà láti ọ̀tọ̀ ń wá ọ̀nà àti jẹ lọ́tùn lósì, tí wọ́n tẹ̀ wá rántí pé ọ̀nà àti jẹ wọn gan lè fa àìní nǹkan jẹ àwọn aráàlú. Gbogbo wọn á rí nǹkan ṣe. Tí a bá ní orílẹ̀-èdè tí ìtẹ́lọ́rùn wà díẹ̀ fún gbogbo aráàlú, ẹ gbàgbé ààbò. Kò lè sí ààbò, kò lè sí ìtẹ́lọ́rùn, kò lè sí ìfọkànbalẹ̀ fún àwọn aráàlú. Ìyẹn làwa tí ń sọ. Ṣé ẹ ń dárúkọ Sunday Igboho lẹ́ẹ̀kan, ń dárúkọ Kanu. Àwa náà ti lọ sẹ́wọ̀n ní bí ó ti di ẹ̀mẹ́ ọmọkànlá ń sìn tí mo ti ń lọ sẹ́wọ̀n láti ìgbà tá a ti wà nílé ìwé gíga. A lọ sí ìlú òyìnbó, a tún padà dé, wọ́n ṣe rán wa lẹ́wọ̀n torí pé à ń jí láàárọ̀, à ń sòótọ́ fún wọn. Bá ṣe ń sọ̀rọ̀ yìí sìn, ó lè di ọ̀sẹ̀ tó ń bọ̀ kó tún rán wa lẹ́wọ̀n. You know, pé torí oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà yọ, ọ̀nà ìbùrú náà ń gbà yọ sí wa. Tó dòde ju ìdí pé tá bá jí, a máa sòótọ́. Àwa ò ní bẹ̀rù láti sòótọ́ fún àwọn pèrè àwọn olórí tí àwọn aráàlú mọ̀ sí olórí, tí àwa mọ̀ pé àwọn ò tẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ṣe, wọ́n mọwọ́ ọ̀tún wọn sí ọwọ́ òsì wọn.
Tí wọ́n ṣe mọ́ ọwọ́ òsì.
Nǹkan tí a fẹ́ sọ fún, ta ní láti máa rán àwọn aráàlú létí ni pé ààbò ni o, ìwòsàn ni o, ìlera ni o, àìníṣẹ́ ni o, àìnífọ̀kànbalẹ̀ ni o. Olórí ṣe pàtàkì, ó ṣe kókó láti ní gbogbo àwọn nǹkan tí a fẹ́ tó lè ní fún wa ní ìfọ̀kànbalẹ̀. Torí kò sí nǹkan tí a ti sọ lónìí, àtàwọn tí wọ́n sá kúrò lórílẹ̀‐èdè ni o, tó ń wá bòmíì tí ó ti lè dá fún wọn.
Àwọn tó tún padà wálé.
Ẹlòmíràn títorí ọmọ wọn, ètò ẹ̀kọ́ ní ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń kúrò ní Nàìjíríà tó ń wá bòmíì lọ. Pé táwọn ò bá tẹ̀ rí ṣe, àwọn ọmọ wọn kó lè dá fún wọn ní.
Káwọn ọmọ wọn kan rí ṣe.
Ẹlòmíì títorí pé àwọn gbọ́ pé oúnjẹ wà ń bòmíì, ẹlòmíì torí pé wọ́n gbọ́ pé iṣẹ́ wà ń bòmíràn, lọ́ ṣe ń kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Torí bí Nàìjíríà ṣe dà ń sìn, kò tẹ̀ sí nǹkan kan tó kù mọ́.
Bí a ṣe ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, ẹ dárúkọ Constitution Nigeria ní ó yẹ ká yí padà, ká tún tò.
Bẹ́ẹ̀ni. Pátápátá. A tẹ̀ wá ní constitution. Ṣé rí ìwé tó ń pè ní constitution yẹn, ó ṣe pàtàkì tó jẹ́ pé tí ẹ bá ṣí ìwé yẹn, ọ̀rọ̀ tẹ kọ́kọ́ máa kà ń bẹ́ẹ̀ ni pé àwa aráàlú Nàìjíríà o, bí a ṣe fẹ́ kí ètò wa ṣe máa nínú constitution.
Nàìjíríà o. Ètò wa ṣe rí leléyìí.
But tí ẹ bá rí constitution yẹn, wọ́n kọ síbẹ̀ bẹ́ẹ̀ náà. But nǹkan tí ó wá ṣẹlẹ̀ ni pé kò sí ará Nàìjíríà kankan nígbà tó ń ṣe constitution ọ̀hún. Àwọn ológun ló kàn jókòó bí i mẹ́fà nínú wọn pé okay, ẹ̀yin constitution tí a fẹ́ kí ẹ gbà ni.
Constitution tẹ fẹ́.
Constitution yẹn ò dẹ̀, kò ní làákàyè láti anticipate gbogbo nǹkan tí à ń sọ wọ̀nyí. So tí ìwé yẹn ò bá ti jẹ́ ìwé tí ó ní, tó ní ààyè àti ọ̀nà àti, mi ò mọ̀ bí Yorùbá ṣe máa ń sọ pé kí gbogbo aráàlú gbà mọ́ra. Ìwé yẹn ò ń ṣe ìwé tí a lè pè ní constitution. Ordinary paper ló jẹ́.
Àwọn ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ sí ní para wọn nísìn, débi pé arákùnrin tó ní Buka Hut gan, ó ṣekú pa rẹ̀ níbi ọjọ́ mélòó kan. Ṣé ìlú náà ló le koko tó eléyìí àbí ó ní nǹkan míì? A máa rí lórí tẹlifíṣàn, lórí social media táwọn èèyàn fẹ́ fò tó jẹ́ pé àwọn èèyàn tó ń kọjá lọ ló máa ní "À, irọ́ má parẹ́ ẹ, má ṣe báyìí." Ẹ jọ, kí ni nǹkan tó, kí ló le tó báyìí?
Ṣé ẹ rí, orílẹ̀-èdè tí ẹ bá ti wà tó jẹ́ pé àwọn èèyàn ń para wọn mọ́ ṣe ń para ẹlòmíì tí ẹ wò pé ó yẹ kó ní àwọn nǹkan tó ń dààmú ẹ̀. Ó dàbí tí Yorùbá máa ń parí pé ọ̀bọ ń làágùn, èrò ara ẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa tí àkànmárẹ́ ẹlòmíì wọ́n á wọṣọ àmọ́ kò séyàn lára wọn mọ́. Ẹlòmíì, you know, bí ìgbésí ayé wọn kò lọ bí wọ́n ṣe fẹ́. Kò dẹ̀ wá sí ètò lórílẹ̀-èdè Nàìjíríà láti rí pé a ní ètò ìwòsàn tó jẹ́ pé ó ń wo ìwòsàn ara àti ti ọpọlọ.
Ìwòsàn ọpọlọ pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé oríṣiríṣi ọ̀nà ni àkànṣe àfọgbọ́n ń gbé. But àrùn ọpọlọ ló pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà ju àrùn ara lọ àti àrùn ọkàn púpọ̀. So ní tí gbogbo ìwòsàn tí a fẹ́ ṣe lọ́jọ́ ọ̀la nígbà táwa bá wọlé, àti àrùn ọpọlọ ni o, àti àrùn ọkàn ni o, àti ara, gbogbo ẹ̀ ní láti kó pọ̀. Ìyẹn ló lè dáwọ́ nǹkan báyìí tá à ń sọ yìí dúró. Èyí tí ò parẹ́, Nàìjíríà ń pa. Ibi tí Nàìjíríà burú dé nìyẹn. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ gbogbo ìgbà pé kí Olódùmarè kó má jẹ́ kí Nàìjíríà kọlù yọ. Sórí kò sí ẹni tí Nàìjíríà bá tí tó lè gbádùn.
Kó tó di pé adágbére fáwọn aráalé, a rí pé ẹ̀yin bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń dùgbò ààrẹ Nàìjíríà yìí tó jẹ́ pé a mọ̀ dáadáa, táwọn èèyàn ń pariwo dáadáa. Àmọ́ ẹ̀ tí ì dárúkọ arákùnrin Atiku Abubakar, àmọ́ a rí i pé lórí Twitter page yín ẹ máa ń dárúkọ ẹ̀ gan. In fact, ẹ sọ pé òun àti Peter Obi wọ́n fẹ́ máa fi ìwà jọra wọn, hùwà bíi Àtíkù, pé kò mọ nǹkan tó fẹ́ ṣe gangan. Ẹ jọ̀ọ́, ṣe lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí?
Àwa 18 là ń díje.
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ orúkọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, but bẹ́ẹ̀ ṣe ń sọ, a rí i pé àwọn bíi márùn-ún àbí mẹ́rin ni àwọn èèyàn máa ń dárúkọ jù. Nǹkan tí a láti sọ fún àwọn aráàlú ni pé nínú ìwà, nínú ìṣe, àwa méjì péré ni à ń ṣe là ń díje. Ìyẹn ni arákùnrin Ọmọyẹlé Sowore àtàwọn tó kù. Kò jù bẹ́ẹ̀ lọ. Pátì wa ní African Action Congress, AAC, tí Yorùbá mọ̀ sí A, A àti C. Níbikíbi tí ẹ bá ti rí pátì tí wọ́n fi ọwọ́ lọ́wọ́, pátì wa nìyẹn.
Ẹ júwe fún wa.
Bí bó ṣe wà ní.
Báyìí.
Àgbájọpọ̀ ọwọ́.
Àgbájọpọ̀ la fi ń sọ̀yà.
ọwọ́ Àwọn eléyìí, àgbájọpọ̀ ọwọ́ mi wọ́n fi ń gbáyàn lójú.
Ẹ ṣeun púpọ̀.
Àwa ò ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Ẹ ṣeun gidi gan.
Ṣeun, ẹ
Kí ni ẹ ní sọ fún àwọn aráalé?
Ẹ̀yin aráalé, a dúpẹ́ lọ́wọ́ yín.
Láti dágbére.
A rí i pé ẹ ti wà lórí ìjókòó tipẹ́ tẹ̀ ń gbọ́ wa. Àsìkò ìdìbò la wà, ó sì di February 2023 ká tó dìbò. A tún máa padà wá sórí ètò Kí la rí gbọ́, kí ẹ lè máa gbọ́ wa yékéyéké bí ọ̀rọ̀ ìdìbò ṣe ń lọ. A dúpẹ́ pé ẹ ti fi wá lọ́kàn balẹ̀ pé ẹ̀yin náà ẹ máa ṣojúṣe yín ní 2023 kí ọjọ́ ọ̀la Nàìjíríà kó ba lè dára.
Tọ́ ẹ ṣé.
Èmi ní tiyín ní tòótọ́, Ọmọyẹlé Sowore.
Tọ́ ẹ̀yin tèmi nílé, òun lẹ gbọ́ yẹn lẹ́nu oníkàn. Èmi ọmọ yín náà ni Tóbi Nẹ́rì. Ó tún dìgbà kan náà lórí ètò wa, ètò yín.